One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán à ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o.
Ẹ kú lé làkàrà lé ẹrì wàhálà kérò ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò wá. Ọmọlúkà yín tún rèé lẹ́ẹ̀kan sí o. Mo kí yín pé ẹ kú lé o, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú fàájì ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Mo kí gbogbo yín, mo kí yín ní orílẹ̀-èdè Amẹ́ríkà, mo kí yín ní Canada, Brazil, Jamaica, Dominican, Barbados, tó fi wọ Europe pátápátá. Mo kí gbogbo yín, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Asia pátápátá, ẹ̀yin tí wà ní Japan, ẹ̀yin tí wà ní China, ní Korea gbogbo. Mo kí yín o pé ẹ kú dédé àsìkò yìí. Àtẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Afghanistan, tẹ́ wà ní Kyrgyzstan, tẹ́ wà ní Tajikistan, tẹ́ wà káàkiri àgbáyé, bí mélòó bó tiẹ̀ mọ̀ tí mo fẹ́ má dàgbà. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú lé, ẹ kú dédé àsìkò yìí. Ọmọlúkà lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí. Ení lọ́jọ́ Sunday, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún tí à ń pè ní 2022. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú lé o. Ẹ má jẹ́ kó wá yà wá lẹ́nu. Nǹkan méjì pàtàkì ni mo torí ẹ̀ wá sórí ètò lénìí. Kí n tó gbé àwọn àlejò wa wọlé, ìyẹn bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa, tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ìròyìn tó ń jà ràìnràìn yìí pé wọ́n ti approve United Nations, United Nations ti approve Yorùbá Nation. Ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ tó jẹ́ pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ṣùgbọ́n tèmi kàn fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ ni pé Ọlọ́run fúnra rẹ̀ ó ti ṣe kí ni, ó ti gbàkóso lórí ọ̀rọ̀ àwa ìran Yorùbá. Àwa ni ká múra síṣẹ́, iṣẹ́ ló kù ká múra sí. Ìwọ̀nba iṣẹ́ tí àwọn ọmọ Yorùbá ṣe ní United Nations House, United Nations building, ìwọ̀nba iṣẹ́ tán ṣe ń bẹ̀, òun lẹ rí tárugbó fi gba gbogbo àgbáyé kan pé wọ́n ti approve wa, whereas àwa ni ká múra síṣẹ́. Ẹ jẹ́ gbé bàbá mi yẹn wọlé. Gẹ́gẹ́ bí n tí mo sọ, in méjì pàtàkì la fẹ́ discuss lé lórí lẹ́nu. Àkọ́kọ́ nínú ẹ̀ òun ni eléyìí tí bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa tán máa bá wa sọ. Bàbá wa, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ Yorùbá pápátá kó tó di pa kán lo agbami ètò, torí àkókò tí yín a rí pé ẹ wà lẹ́nu ìrìn àjò. Ẹ bá kí gbogbo ọmọ Yorùbá o. Ẹ unmute lọ́dọ̀ yín. Ẹ unmute mic yín.
Hello.
A ti ń gbọ́ yín bẹ́yẹn, ẹ gbóhùn sókè.
Hello.
A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Yeah, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá o, mo kí ẹ̀yin gbogbo ará ilé, mo kí yín ní tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí yín tológun tológun, mo kí yín pé ẹ kú iṣẹ́ Yorùbá Nation. Ọlọ́run ti gbà fún wa pẹ̀lú àṣẹ ní ọ̀dọ̀ Elédùmarè. Ẹ ṣé gan ni. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, the chairman for Yorùbá Nation Diaspora Mega Rally. Ẹ ṣé sir.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ní kánmọ́kánmọ́ la máa ṣe ká lè tètè yọ̀ǹda yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti fi adùn sáyé wa. Ẹ máa jó orin Mega 99 ní. Ṣé rí nǹkan tí mo fẹ́ kí gbogbo wa understand ni pé message tẹ́ fẹ́ gbọ́ lé ní from the reliable source ní mega rally tí à ń pariwo tí wọ́n ṣe níwájú United Nations. Àwọn tó darí ẹ̀ gangan, bàbá mi tó jẹ́ chairman wọn gangan, tó jẹ́ kò kárí àlùwàlá tó kó wọn jọ síbẹ̀, àwọn ni wọ́n wà pẹ̀lú wa yìí. Àwọn ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, àwọn náà wà pẹ̀lú wa. Ìtẹ́ bá ti gbọ́ lẹ́nu wọn lénìí, fact lẹ gbọ́ yẹn, ó legit bíi pásítọ̀ ní comedy. Tí mo bá ti sọ fún yín, ó legit and confirm. Ntẹ́ bá ti gbọ́ lẹ́nu bàbá wa Ológunlolúwa, it's legit and confirm. It's a learned person. Wọn ò ní wá parọ́ fún wa tí ò ṣẹlẹ̀, wọn ò ní sọ. So ẹ pín ètò kẹ́ gbọ́ òkodoro ọ̀rọ̀ nínú gbogbo àwọn nǹkan táwọn èèyàn ń gbé kiri, wọ́n ti ṣe tàbí wọn ò ṣe. Ṣe ló yẹ kí inú tiwa máa dùn wípé Ọlọ́run ti ṣílẹ̀kùn àánú sílẹ̀. Bàbá mi, ẹ̀yin gẹ́gẹ́ bí chairman rally and campaign committee fún ìran Yorùbá lórílẹ̀‐èdè United States of America àti agbègbè ẹ̀, ẹ jọ̀ọ́, kí ni n tó ṣẹlẹ̀? Ẹ kàn ṣàlàyé fún wa n tó ṣẹlẹ̀ níwájú United Nations building látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ títí di àkókò tá à ń sọ yìí. A fẹ́ gbọ́, ká fún yín láàyè kẹ́ brief wa ká lè tètè yọ̀ǹda yín, kẹ́ má lose flight yín.
Yeah, ẹ ṣé gan ni, bàbá Mọ́lúkà, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, Ọlọ́run á dẹ̀ máa gbà fún yín. Pẹ̀lú ògo Ọlọ́run, à á ṣiṣẹ́ yà á ṣe gba èrè pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo akitiyan yín, gbogbo làálàá yín kò ní já sásán láṣẹ Elédùmarè. Àwọn alálẹ̀ á dẹ̀ dúró tì yín, wọ́n á ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan ni. Ah, mi ò ní sọ̀rọ̀ much torí inú airport mo wà, so mo ṣe ń padà sí base tọ̀dọ̀ ti tèmi ni. Ní àwọn kankan ṣẹlẹ̀ ní during the rally yẹn tó jẹ́ ohun tó ní agbára díẹ̀. Ní ibi tá a ti ṣe rally ní agbègbè ibẹ̀ yẹn, ọjọ́ Wednesday ni Joe Biden sọ̀rọ̀. Ọjọ́ Wednesday náà dẹ̀ ni president tó ń pè ní, tó ń mọ̀ ní ìjọba lókè 419, ọjọ́ yẹn náà lòun náà sọ̀rọ̀. Ṣùgbọ́n ní ohun tó yà wá lẹ́nu jù tó dẹ̀ ní agbára díẹ̀ ni wípé ní agbègbè yẹn, kò sí nínú òfin orílẹ̀-èdè Amẹ́ríkà, kò sẹ́nikẹ́ni tó lè fly drone ní gbogbo vicinity yẹn pátá. Ká gbà pé bí abirú Àkúrẹ́ báyìí kan, pé ní gbogbo the whole Àkúrẹ́ o, kò sẹ́ni tó lè fly drone bẹ́ẹ̀, kò sẹ́ni táàyè tó ń fún lóore ọ̀fẹ́ láti fly drone bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ ní àkókò yìí láti ṣiṣẹ́ yẹn. Ìkan nínú wa ló dẹ̀ ṣe iṣẹ́ yẹn. Òun bàbá tó ṣiṣẹ́ yẹn, bàbá yẹn, Ọlọ́run dìídì fún wọn ṣe, because gbogbo àtàwọn abẹ́ lọ́jọ́ yẹn, we are under risk lọ́jọ́ yẹn, and ó dẹ̀ jẹ́ nǹkan tó ya ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́nu wípé a lè beat security wọn lọ́jọ́ yẹn. So a gbé drone yẹn, a fly drone yẹn. Mi ò mọ̀ bí gbogbo wa ti rí drone yẹn ní kinní tó gbé flag wa sókè, tí ó dẹ̀ lọ sókè gidi tó ní agbára nínú ilé lọ́hùn, nínú United Nations lọ́hùn ni wọ́n ti rí, ní àwọn security lọ́hùn ti rí, tí wọ́n ti signal sí àwọn security tó wà ní ìta, tí gbogbo wọn ti rush wá bá wa níbi tí a wà. So and along the line, drone wà allow láti fly ibẹ̀ yẹn. Ká má ti wàá sọ níwájú United Nations gangan gangan, ká má ti wàá sọ during the time tí Joe Biden tó ń sọ̀rọ̀ lọ́wọ́. So ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu, ó dẹ̀ jẹ́ ohun tó yẹ kó shock wọn, tó yẹ pé àwọn náà mọ̀ pé ó kọjá security wọn lọ, tá a beat security wọn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n gbogbo àgbáyé ló rí lọ́jọ́ yẹn, all over the world ni wọ́n ti rí, because ó wà ní in the news all over. So after gbà tí kinní yẹn tó ṣẹlẹ̀ tán, ó surprise wọn, tó ló ń padà wá bá wa, tí wọ́n padà mú bá wa sọ̀rọ̀, and a dẹ̀ ṣàlàyé fún wọn gẹ́gẹ́ bí aṣíwájú. Mo bá wọn sọ̀rọ̀, so and kò dẹ̀ sí wàhálà kankan fún wa lórí ẹ̀, ṣùgbọ́n a ti achieve aim àti objective wa ní ọjọ́ yẹn. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí rally yẹn ní ọjọ́ yẹn. Ní ìgbà tá a kúrò ńbẹ̀ yẹn, tá a ṣe tán bẹ̀, èrò pọ̀, àwọn èèyàn pọ̀ lọ́jọ́ yẹn tó wá. Àwọn èèyàn tó wá láti ibi tó wá ló jìnnà. Àwọn èèyàn wá láti California, àwọn èèyàn wá láti South Carolina, àwọn èèyàn wá láti Chicago, Delaware, káàkiri, Texas. Àwọn èèyàn wá láti ibi tó jìnnà gan wá sí rally yẹn. Kódà àwọn tó wá láti ibi tó jìnnà, àwọn ló pọ̀ ju àwọn tó ń gbé ní New York lọ. Yes, àwọn tó wá láti ibi tó jìnnà ló pọ̀ jù, táwọn èèyàn ra ticket, wọn ṣe gbogbo ẹ̀. So lẹ́yìn ọjọ́ yẹn, I mean after tá a kúrò ní United Nations yẹn, a wá lọ sí ilé àwọn ìjọba mùjẹmùjẹ wọn yẹn, Nigeria Embassy. A lọ bẹ̀, a tún lọ ṣe show fún wọn wípé ọmọ ọmọ ọkọ ni wá, àyín ṣọmọ àlè. A lọ jẹ́ kó mọ̀, a ṣe mẹ́wàá fún wọn. Àwọn èèyàn wa náà, àwọn Biafra díẹ̀ náà wá lọ́jọ́ yẹn náà, àwọn náà join wa lọ sí Nigeria Embassy yẹn. A dẹ̀ kó flag wa, a lùlù, a ṣe gbogbo ẹ̀ ń bẹ̀ lọ́jọ́ yẹn. A jẹ́ kó mọ̀ wípé lóòótọ́ àti ní òdodo. And the funnest part of it ni wípé ẹ má jẹ́ ká tanra wa, àbí tá a fẹ́ parọ́ nìkan ló kù. Kò sí ọlọ́pàá tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò sí ọlọ́pàá tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, because after tí a pariwo bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n bẹ̀ sí ya fọ́tò wa, wọ́n fídíò wa, àá náà fídíò wọn. Bọ́n ṣe ya fọ́tò, àá náà ya titi wọn. Àjọ ń ya fọ́tò ara wa ni, wọ́n ya tiwa, àá náà ya titi wọn, pé kò sí nǹkan tẹ́ máa fẹ́ anybody wá ṣe. So orílẹ̀-èdè Amẹ́ríkà lélẹ́yìí, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà débi tí ẹ ti lè tẹ́ ti lè ṣe nǹkan tó bá wù yín tàbí tẹ́ ti lè pa àwọn èèyàn. So ọjọ́ Wednesday yẹn was a so huge and so successful rally. And tẹ́ bá lọ wo àwọn news kankan tó jáde ní ọjọ́ Thursday, ní àárọ̀ Thursday, ó jáde ní News America. Gbogbo nǹkan tá a ṣe lọ́jọ́ yẹn, ní ọjọ́ Wednesday yẹn, ó jáde ní News America, because àwọn international journalists wọ́n cover ẹ̀.
So jáde ní news America bí báyìí, ó dẹ̀ jáde ní news ní gbogbo Europe. Kódà ó wà lórí news àwọn Portugal, wọ́n gbé. So ó wà ní news ní gbogbo tilẹ̀ Europe náà, wọ́n gbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. So ó túmọ̀ sí wípé we have a huge success and a successful rally on that day, and tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ká àwọn ìjọba tá a fẹ́ kán gbọ́ wa, wọ́n ní oore ọ̀fẹ́ láti gbọ́ wa ní ọjọ́ yẹn. And ọjọ́ Thursday bákan náà, we were there, and Ọlọ́run dẹ̀ gba ògo. Gbogbo àwọn orílẹ̀-èdè tó pọ̀ náà wá síbẹ̀, àwọn oríṣiríṣi àwọn orílẹ̀-èdè tó wà ń bẹ̀ tó pọ̀ gan. Namibia wà ń bẹ̀, Sierra Leone wá, gbogbo wọn, Afghanistan, Pakistan, even kọ́ra Israel, gbogbo wọn ló wà ń bẹ̀ yẹn náà. Àjọ wà nìkan náà, àjọ line up náà, kálukú kálukú wà ní àyè títí ẹ̀ ni. And the funnest part of it ni wípé àwọn ọlọ́pàá wọn, wọ́n máa ń dáàbò bòyàn ni, wọn kì í pààyàn. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí, wọ́n máa ń dáàbò bòyàn ni, wọn kì í pààyàn. You are free to go to them to ask them a question, to ask them anything. Kò sí anybody tó máa mú yín. Wọ́n tún máa fún yín ní respect ní pẹ̀kẹ́ tí wọ́á béèrè nǹkan lọ́wọ́ yẹn, they will still respect you. Wọ́n á farabalẹ̀. So ọjọ́ Friday, nígbà tá a tún ṣetán lọ́jọ́ Friday, a tún gbọ̀nà Nigeria Embassy lọ, a tún lọ tákù wọn bẹ́ẹ̀. But nǹkan kan wá yà mí lẹ́nu ní ọjọ́ Friday yẹn. Nígbà tá a lọ bẹ̀, tá a lọ tákù wọn lọ́jọ́ Friday again, àwọn èèyàn wa méjì kan, àwọn woman méjì kan jáde nínú Nigeria Embassy níbẹ̀, lára àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀, tó fẹ́ máa sọ̀rọ̀ sí àwọn èèyàn wa. Àwọn èèyàn wa wọ́n bí méjì, wọ́n lọ attack woman yẹn, wọ́n lọ attack wọn. So ibi tí wọ́n ti lọ attack wọn, kì í pé wọ́n bá wọn jà, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń pariwo lé wọn lórí ni, ó lè ní yín ìgbà kan. Àwọn èèyàn wa ń sọ̀rọ̀ sí wọn bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí wọn yẹn.
Ìyẹn ìgbà tí Ọ̀ṣínbàjò wá sí Amẹ́ríkà?
Kí lẹ sọ?
Mo ní ṣé ìgbà tí Ọ̀ṣínbàjò wá sí Amẹ́ríkà?
No, kì í tí ń ṣe gbà yẹn. Eléyìí ti jẹ́ta mo sì ń sọ yìí. Eléyìí bá ti jẹ́ta mo sì ń sọ yìí lọ́jọ́ Friday yìí. So ìgbà tí woman yẹn, àwọn woman méjì lọ́dọ̀ wa, wọ́n lọ attack àwọn woman yẹn, àwọn yẹn jáde nínú embassy ńbẹ̀ yẹn. So ó wá ń sọ̀rọ̀, so man kan wá jáde ń bọ̀, ìyẹn wá pe ọlọ́pàá pé kó lọ arrest àwọn ìyẹn wá, pé ìyẹn àwọn èèyàn títí wa yẹn, pé kó lọ arrest ẹ̀, pé wọ́n ṣe ń pariwo lé woman lórí, pé and it's an insult, pé kó lọ arrest àwọn woman yẹn. Kò wá mọ̀ pé èmi wà lẹ́yìn, èmi ń gbọ́ nǹkan tó ń sọ. So ọlọ́pàá yẹn wá fi yé wípé, for what? Arresting them for what? Ó wá ń bi léèrè pé for what? Kí ni kó wọn arrest wọn lé lórí? So ọlọ́pàá yẹn wá sọ fún mi pé we all know what is going on in Nigeria, pé these people, they are fighting for their rights. Ọlọ́pàá ń sọ bẹ́ẹ̀ fún wọn. So èmi wá gbé placard ibi tí wọ́n ti ṣá àwọn ọmọ, tí wọ́n ti ṣe àwọn ọmọ yẹn, mo wá lọ gbé bá àwọn ọlọ́pàá yẹn, mo wá fi hàn, mo níṣẹ́ ti rí kan. Àwọn ọlọ́pàá wá sọ fún mi wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pátá làwọn mọ̀, pé there is no any police in this America that doesn't know what is going on in Nigeria. Àwa mo tún wá sọ fún ọlọ́pàá máa yẹn dúró bá àjọ ń wo ra wa. Mo wá sọ fún lójú máa, mo wá sọ fún ọlọ́pàá, mo ní tó bá pé Nàìjíríà, mo ní sórí ìsè pé ó ń sọ fún yín pé kẹ́ lọ arrest wa. Mo ní bọ́ ṣe ń ṣe nínú kí 419 nìyẹn, pé tó bá pé ibẹ̀ yẹn sì kó wọ́n tẹ̀ ní pé kó lọ arrest, wọ́n máa kó ìbọn síta ni, tó máa kó tí àjà, tó máa kó ìbọn, tó máa pa everybody ni. Ọlọ́pàá yẹn fi ó sọ fún wa pé yes, pé gbogbo ẹ̀ pátá náà, pé surveillance wà lò àwọn kinní wọn, gbogbo yẹn tó ń mọ nǹkan ṣe rí, wọ́n mọ nǹkan tá ò mọ̀, àwọn people yẹn mọ̀ jù wá lọ. Ní àwọn ìjọba orílẹ̀-èdè yìí, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ jù wá lọ. So ọjọ́ Thursday, due to incident tó ṣẹlẹ̀ ní ọjọ́ Wednesday yẹn, according to the information tá a gbọ́, wọ́n discuss nípa issue yẹn lọ́jọ́ Thursday ní Congress. Wọ́n discuss nípa it because for us to beat up the security on that day, ó wà so surprised today. So wọ́n mọ̀ nísìnyí, kò sí orílẹ̀-èdè, kò sí gbogbo àwọn president tó wà ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn o, kò sí president tó wà ń bẹ̀ yẹn tí ò mọ Yorùbá Nation, because gbogbo wọn ló ń wò nínú kámẹ́rà, gbogbo wọn ló wo nǹkan tó ń ṣẹlẹ̀ níta. They all knew that something is going on, that there are some people called Yorùbá Nation. So àṣeyọrí gidi ló jẹ́ fún wa.
Rally yẹn jẹ́ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ máa bá mi love, ẹ máa like pé Statement yẹn, àṣeyọrí ńlá.
So adẹ adẹ dúpẹ́ lọ́wọ́ adẹ dúpẹ́.
Ẹ máa love, ẹ máa like.
Àṣeyọrí ńlá ló jẹ́ fún wa. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà yìí, láìpẹ́ láì jìnnà, bàbá wa Akíntóyè, Ọlọ́run máa lọ́rọ̀ ẹ̀mí bàbá yẹn sí fún wa. Ọlọ́run dẹ̀ máa dẹ́mi bàbá yẹn sí. Bàbá ò ní bàbá máa wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa ṣe, wọ́n máa gba èrè ni. Ọ̀tọ̀ ni pé kéèyàn ṣiṣẹ́ débi èrè kó má gba èrè, ṣùgbọ́n wọ́n máa ṣiṣẹ́ débi èrè, wọ́n á dẹ̀ tún gba èrè ńbẹ̀. Láìpẹ́ láì jìnnà yìí, a máa kọrin ayọ̀. Láìpẹ́ láì jìnnà, bàbá máa gbé àsíá Yorùbá Nation sókè. Bákan náà dẹ̀ ni bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo ń gbàdúrà, mo mọ̀ wípé gbogbo làálàá bàbá yìí ò lè já sásán.
Nígbà tí àwọn journalist kan interview wa, wọ́n béèrè lọ́wọ́ wa pé, "Who is that CSI? Who is Chief Sunday Igboho?" The journalist himself asked me, and this man is a white man. So only who is Chief Sunday, who is Adeyemo Igboho? And I told him who he was. Okay, èèyàn báyìí ló jẹ́, èèyàn báyìí ló jẹ́. Gbogbo mọ́ ṣe lọ ba ilé wọn jẹ́, gbogbo mọ́ ṣe da ilé wọn rú, gbogbo ẹ̀ mo fi hàn journalist yẹn. I have the video, I played the video with the man and the man collected the video. So a lot of achievement ló jẹ́ fún wa, gbogbo àwa tí a wá ní orígun mẹ́rin. Irú àwọn èèyàn wá láti UK, yes, àwọn èèyàn wá láti UK, yes. Ká gbé kudos fún Ajia, àwọn àtọkọ wọn.
Ajia Queen.
Wọ́n wá láti Wọ́n wá láti UK dáadáa And the woman was there all through of this rally.
Kudos, kudos, kudos.
In fact, wọ́n try. Àwọn èèyàn náà wá láti Canada náà. So gbogbo àwọn tó wá, a dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Àwọn tó dẹ̀ wà ní agbègbè yìí tí wọn ò jáde, ká tó dúpẹ́ náà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nǹkan kíní kan tí èmi mọ̀ ni wípé, tó dá mi lójú ni wípé ohun tá a bá ṣe la máa gbà, no matter how it may be. Mo dẹ̀ ń sọ, mo dẹ̀ tún sọ, gbogbo nǹkan tí ẹnìkọ̀ọ̀kan bá ṣe nínú Yorùbá Nation yìí, kọ́lọ́run kó san fún kálukú wa.
Ó sàn án.
Bí gẹ́gẹ́ bí èèyàn kan, mo máa ń sọ, mo dẹ̀ tún sọ, tó bá ku ìṣẹ́jú kan tí mo máa dalẹ̀ Yorùbá tàbí tí mo máa dalẹ̀ àwọn èèyàn mi, kọ́lọ́run kó gba ẹ̀mí mi. That is my prayer all the time. Mo remain loyal to my people and I remain loyal to my land and to my father's land. Mi ò ní betray ẹnikẹ́ni, mi ò dẹ̀ ní dalẹ̀ ìran mi. Àìmọ̀ ìgbà tán ti approach mi, tán ti gbówó wá fún mi pé tí má lè jáwọ́, pé they are this and that, sọ fún wọn wípé níbi táwa ti wá, àkì í dalẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀. So rally yẹn, ó jẹ́ rally tó yẹ pé Ọlọ́run fi àṣẹ sí fún wa. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó fún wa ní a lot of achievement nínú struggle yìí, tó dẹ̀ túmọ̀ sí wípé bó ṣe bẹ̀rẹ̀ yìí, bá ṣe máa lọ náà sí nìyẹn, bá ṣe túbọ̀ máa lọ náà nìyẹn pẹ̀lú ògbó Ọlọ́run.
Ẹ ṣé bàbá mi. Kí n tó yọ̀ǹda yín kẹ́ ẹ tó máa lọ, ẹ mẹ́nu bà kankan sí i, ẹ láwọn oníwèé ìròyìn as in, international press in media, ẹni wọ́n gbé ìwé ìròyìn.
Ẹ ṣé gan sir.
Àwọn international press wo ló gbé? Journalist wo ló rí gbé tẹ́lẹ̀ fi wá lọ́kàn balẹ̀, tí àwọn tó dẹ̀ gbọ́, tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́, tí wọ́n á lè testify sí lóòótọ́ làwọn rí?
Mo send àwọn kan sí yín ní ọjọ́ Thursday yẹn, mo tún lè resend ẹ̀ sí yín. Àwọn ilé tí wọ́n ń gbé ní Amẹ́ríkà bí àti ilé tó ń gbé ní Portugal náà. Ilé tó ń gbé níbà àti ilé tó jáde ní Portugal náà, mo send ẹ̀ sí yín, mo tún lè padà resend ẹ̀ sí yín. Then moreover, another news míì ṣì máa jáde between now and Tuesday tó máa round up. So àwọn international news míì ṣì máa jáde tó máa pọ̀ gan. Gbogbo ṣe rìn pé àwọn tó wá ń bẹ̀ lọ́jọ́ yẹn, ṣe ń gbọ́ mi sà? Àwọn tó wá, àwọn journalist tó wá ń bẹ̀, wọ́n pọ̀.
Mo ń gbọ́ yín.
So kálukú ń kọ́ títí wọn ni. So tó máa ti ń kọ́ bẹ́ẹ̀, tó máa ti send ẹ̀ sí wa, làánú máa tó kó síta náà pé nǹkan báyìí ní àwọn láríkà ní news bẹ̀tẹ̀ lè ta ti rí kànú ẹ̀. Mo ti send ẹ̀ sáwọn èèyàn ní ọjọ́ Thursday yẹn, so mo dẹ̀ tún lè reshare ẹ̀ pẹ̀lú yín náà. Then àti another one dẹ̀ tún máa padà come up, torí àwọn journalist yẹn, àtúnṣe ìbá wọn sọ̀rọ̀ lánàá again.
Ẹ tún ṣe ẹ so that ká lè fáwọn tó bá yẹ ká
So ìmíì tún máa, wọ́n tún máa ṣe míì tó máa jẹ́ kó kárí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó máa jáde ní gbogbo TV America bí, ó máa jáde ní gbogbo news America bí, ó máa jáde ní TV, ó máa jáde ní gbogbo Europe, ó máa jáde ní gbogbo African news. So gbogbo yẹn pátá, iṣẹ́ gbogbo yẹn là ń ṣe lọ́wọ́, tàbí ọ̀pọ̀lọpọ̀ lè máa gbà bẹ́ẹ̀ fún wa. So àwọn ilé tó ti jáde, máa send ẹ̀ sí yín. Ẹ ṣé gan ni. Then wọ́n wá fi àkókò yìí, a tún wá fi àkókò yìí fi bẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin èèyàn wa káàkiri káàkiri àgbáláyé.
Ẹ ṣeun bàbá wa.
A tún wá fi àkókò yìí a fi ń bẹ̀ yín, a fi àkókò yìí a fi ń bẹ̀ yín. October 1, a fẹ́ gbogbo àwọn èèyàn kó jáde ní New York, ní orílẹ̀-èdè ní State of New York, ní orílẹ̀-èdè America. Gbogbo àwọn èèyàn wa tó wà ní America, a fẹ́ kán jáde, torí àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀, wọ́n ní plan lọ́jọ́ yẹn. Àwọn náà fẹ́ jáde ní ọjọ́ yẹn, ní October 1 yẹn, wọ́n fẹ́ jáde. Wọ́n ní àwọn nǹkan tí wọ́n tó fẹ́ ṣe. A fẹ́ káwọn èèyàn wa náà kó jáde náà láti lọ confront wọn náà lọ́jọ́ yẹn. So kájọ fi yangan, kájọ fi yangan sán yangan, so ká lè mọ̀ pé bẹ́ẹ̀ ó ṣe kó ṣe máa rí náà nìyẹn. So àìjọ abẹ̀yẹn èèyàn wa tẹ bá wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní New York, ẹ jọ̀ọ́, New York ní, New Jersey ní, Maryland ní, Connecticut ní, Philadelphia ní, àti Baltimore àti Virginia, gbogbo wọn, ẹ jọ̀ọ́, a rọ̀ yín, ní October 1, gbogbo yín kẹ́ jáde, kẹ́ ká pàdé níwájú Nigeria Embassy ní October 1. Kájọ ṣe kíni, kájọ pàdé ńbẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ ṣé gan ni. God bless you.
Ẹ ṣé bàbá mi, a dúpẹ́ lọ́wọ́ yín. Kẹ́ tó máa lọ, ẹ wá fi opportunity yẹn, ẹ ti sọ o pé gbogbo àwọn èèyàn kan pàdé yín, that means pé the rally is still continuing, ó sì ń lọ ni, kò tí ì parí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ túbọ̀ bá wa pàrọwà fún gbogbo àwọn èèyàn pátápátá káàkiri àgbáyé pé on the first yẹn, Gbogbo àgbáyé pátá ni kí rally ti wáyé, kó má jẹ́ l'Amẹ́ríkà, kó má jẹ́ wájú embassy nìkan. Ẹ bá wa sọ gbogbo embassy Nàìjíríà tó bá wà káàkiri àgbáyé. Wọ́n lè má plan ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n bọ́n bá gbọ́ lẹ́nu yín báyìí, tó dẹ̀ ń gbọ́ tọmọlúkà ń sọ, kó prepare all embassies, ìbá jẹ́ Nigeria embassy ní Canada, ìbá jẹ́ ti Brazil, ìbá jẹ́ ti Ireland, ìbá jẹ́ ti United Kingdom, ìbá jẹ́ ti anywhere in the world, káwọn ọmọ Yorùbá kan stage rally, protest, kan stage ẹ̀ lọ sí embassy Nàìjíríà.
Mo fi àkókò yìí bẹ̀ yín, mo fi àkókò yìí bẹ̀ yín, bàbá wa àtẹ̀yin màmá wa. Mo máa ń sọ kinní kan ní gbogbo ìgbà: àáfàá tó ní kí èèyàn mú nílùú, ọmọ tí ẹ̀ náà ò ní jẹ tíra. Tó bá ní ilé yìí, kíní kíní mi ni, oní òun lọ oko, kíní kíní wa ni, oní òun lọ odò. Tó bá lọ oko, tó bá lọ odò, ó máa padà bá ń bẹ̀ ni. Mo dẹ̀ ń sọ kíní yìí fún wa, mo dẹ̀ tún tún sọ. Gbogbo tá à ń ṣe lénìí, ìtàn ni o. Ó máa padà di ìtàn wá ní ọjọ́ ọ̀la. Everything tá à ń ṣe lénìí is an event which will surely come to become that history of tomorrow. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sa gbogbo ipá wa, ẹ jẹ́ ká gbìyànjú oore ọ̀fẹ́ tọ́lọ́run bá fún wa láti ṣe kíni, láti lè ṣe ohun tí a bá mẹ́pa lè ṣe, láti sa gbogbo ipá láti lè wá sí rally yẹn káàkiri, all over the rally tá a bá ní, àtẹ́lẹ̀ tó máa ṣẹlẹ̀ nílẹ̀ káàrọ̀ òjìrì, nílẹ̀ Yorùbá, rally, mega rally tó ń bọ̀, world mega rally tó ń bọ̀ nílẹ̀ káàrọ̀ òjìrì láìpẹ́ láì jìnnà yìí, tí bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dami, tó máa lead. Afẹ́ gbogbo èèyàn náà kan jáde fún rally pátá. Gbogbo ibikíbi tí rally bá ti ń jáde, tó bá ti wà, ẹ jẹ́ gbogbo àwọn èèyàn wa ká jọ, mo bẹ̀ yín láti jẹ́ ká máa jáde. Kò sí nǹkan kan tó máa ṣe wá, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Time tá a wà yìí, a ti ní upper hand. Ọlọ́run ti gbà fún wa. Ọlọ́run dẹ̀ jẹ́ kí ni, Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, kò dẹ̀ lè dáwọ́ iṣẹ́ ẹ̀ dúró. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká bẹ̀ sí tẹ̀lé ohun táwọn bàbá wa bá dẹ̀ ti ń sọ fún wa. Nǹkan táwọn bàbá tẹ́ bá ti ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa, that is information and that is nǹkan tí mo dẹ̀ fẹ́ ká máa tẹ̀lé náà nìyẹn. So mo fi àkókò yìí, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá àti bàbá,
Àbí kí n pè yín, àbí kí n pè yín?
Ẹ ní sùúrù, ṣèbí WhatsApp ní ẹ ní sùúrù.
láti kíni, láti jáde láti jáde fún rally tó wà nílẹ̀ pátá.
Bàbá wa Prophet Ológunlolúwa, ẹ ṣé o.
Ẹ ṣé gan ni sir.
Ẹnìkan ní ìbéèrè kan tó fẹ́ sáré béèrè lọ́wọ́ yín, urgent, so ẹ jẹ́ kán sáré béèrè ẹ̀, ká yọ̀ǹda wọn, torí airport náà wà, wọ́n dẹ̀ gbọ́dọ̀ catch up pẹ̀lú flight wọn. Ó yá, ẹ béèrè kíákíá.
Ok, ah, ẹ kúṣẹ́ takuntakun o, olóòtú, ẹ ṣeun. Ẹ prophet, mo kàn fẹ́ sáré béèrè nǹkan kan ni, because lánàá tí àwọn media tí wọ́n ní wọ́n ṣe meeting, wọ́n wá pé bàbá wa Professor Banji Akíntóyè sí meeting yẹn, wọ́n wá béèrè nípa mega rally tá a fẹ́ ṣe. Bọ̀ wọ́n á sọ fún bàbá pé kí wọ́n má tí pé kọ́ má tí sọ̀rọ̀ lórí ẹ̀, pé because ó jẹ́ ká ṣe ní àwọn nǹkan kan tí ò tí sí ńlẹ̀. Wọ́n á sọ̀rọ̀ nípa rédíò, wọ́n sọ̀rọ̀ nípa tẹlifíṣọ̀n, wọ́n sọ̀rọ̀ ní pé ṣé a lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn láì ṣe pé ọwọ́ lè ṣe rally láì ṣe pàtí náà wọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn and declaration, pé in fact gan. So bàbá sọ fún mi pé wẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ò ní ọ̀kan láti sọ pé, but nǹkan tá a máa ṣe ni pé by October a máa nídìí owó gidi gan-an, so pé ká fi oṣù kan ká fi ṣe máa dá owó, pé because wọ́n máa nídìí owó gan, so without that a lè declare, a lè ṣe rally, a lè declare.
Ẹ kí ni ìbéèrè yín?
Kí ni ẹ lè bá wa sọ sí yẹn?
Kí ni ìbéèrè yín yẹn? Ò tiẹ̀ kò kí ni ìbéèrè
Ìbéèrè yẹn náà ni pé ṣé ǹjẹ́ ó yẹ kí àwọn media máa sọ̀rọ̀, kọ́ máa gbẹ́rù náà message yẹn jáde?
Ẹ má worry, wọ́n á sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni bàbá. Ṣe rí nǹkan tí ẹ jẹ́ kí n fún wọn lésì. Ṣe rí, mo sọ kíní kan lẹ́ẹ̀kan. Ohun tẹ́ bá ti gbẹ́ lẹ́nu bàbá Akíntóyè is not negotiable. That is just it. Ohun tí bàbá bá dẹ̀ ti sọ, òun náà, àwa ọmọ la jẹ́ fún bàbá. Bàbá ò lè sọ̀rọ̀ ká ní ọ̀rọ̀ tí wa ká ní nǹkan tí bàbá sọ pé kò rí bẹ́ẹ̀. No. Ohun tí bàbá, ọ̀rọ̀ tẹ́ bá ti gbọ́, information tẹ́ bá ti gbọ́ lẹ́nu bàbá, òun ló jẹ́ ní òjù. Ìyẹn bàbá Akíntóyè, àwọn ni adarí wa, àwọn dẹ̀ ni bàbá wa. Ohun tó bá ti sọ, tó bá ní ohun báyìí, wọ́n sọ̀rọ̀ lé lórí, wọ́n sọ̀rọ̀ náà nìyẹn. Kẹ́dẹ̀ pé nǹkan tó ń sọ̀rọ̀ náà bó ṣe kórí náà nìyẹn, tàbí ẹni bàbá wa CSI kẹgbẹ́ pé bó ṣe kórí náà nìyẹn. So bàbá ò lè sọ pé ká ní nǹkan tó ń sọ ò rí bẹ́ẹ̀. So bó ṣe rí náà nìyẹn. So tí bàbá bá ká ṣiṣẹ́ lé lórí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan ni last person tá a máa fún láyè kó béèrè ìbéèrè.
Lẹ́yìn ẹ̀yin, a máa yọ̀ǹda àlejò wa kan máa lọ. Ó yá, ẹ béèrè kíákíá, straight to the question.
Ok, ìkúnwọ́lé mi fẹ́ gbọ́ fẹ́ sọ̀rọ̀ tèmi. Ẹ bàbá mi, Prophet Adeleke Ológun Lolúwa, Olúwa kún yín lọ́wọ́.
Mi Adeleke, Ayọ̀délé ní tèmi o, Ayọ̀délé Ológun Lolúwa.
Ayọ̀délé Ológun Lolúwa.
Ayọ̀délé, ẹ má bínú bàbá mi. Mo ní kí sáré kí pépè pé ní kí n má gbà yín lásìkò.
Okay, go on.
Rally tẹ́fẹ́ ṣe ní sèlágbára Ọlọ́run ọba, àwọn tó jọmọ Yorùbá tó jẹ́ pé wọn àtẹ̀ kí ń gbójú dáadáa ẹ̀rí wọn lágbára Ọlọ́run ọba, wọ́n ti drop kọ́ náà sí mi máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa tún kún yín lọ́wọ́ ń bẹ̀. Wọ́n dẹ̀ tún jẹ́ pé wọ́n tún súnmọ́ ìjọba. Ọ̀pọ̀ ṣe gbogbo wọn náà ṣe láì kan máa gbójú síta ní láṣẹ Ọlọ́run ọba. Ìgbà tó bá tásìkò náà, ẹ mọ̀ wọn. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo lórí burúkú tó bá ní kí Yorùbá má dìde ní òní dìde, yóò parẹ́ tìrantìran ni láṣẹ Èdùmàrè. A ní dẹrú lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ. God first lórúkọ tèmi o.
Ẹ ṣé, àwa rò pé fẹ́ béèrè ìbéèrè ni. Ẹ ṣé, àmọ̀ràn yín náà dáa àti gbọ́. Bàbá wa Ológunlolúwa, a dúpẹ́ lọ́wọ́ yín. Kẹ́ tó máa lọ, ẹ kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, kẹ́ dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ pé láìpẹ́ láì jìnnà, iṣẹ́ Ọlọ́run ti píparí. Ẹ ṣé.
Yeah, kí n tó máa lọ lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàǹfààní. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ọmọ Lucas, káàkiri ayé náà ti ń gbọ́ yín. Lágbọ́ Ọlọ́run, ẹ̀ ní dẹni àná pẹ̀lú ògo Ọlọ́run, lágbára Ọlọ́run bá tó ní ọjọ́ ìní. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè o, wọ́n kú iṣẹ́ takuntakun. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Wálé Adéníran, Professor Wálé Adéníran, pé iṣẹ́ tí wọ́n ṣe káàkiri, àti bàbá wa CSI Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, owó bàbá Dami Ìgbòho fúnra ẹ̀. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà yìí wọn. Bákan náà ni máa ní máa dákọ̀ gbọ́ everybody time máa lọ, but adúpẹ́ lọ́wọ́ àwọn màmá àtàwọn màmá wa náà, àtàwọn bàbá wa, àti gbogbo àwọn ìyá wa lókùnrin, ìyá wa àtàwọn bàbá wa pátápátá, àti gbogbo àwọn media, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo everybody, iṣẹ́ tí kálukú wa ń ṣe, mo dúpẹ́ lọ́wọ́ everybody, àti gbogbo àwọn tí ò tẹ̀ darapọ̀ mọ́ wa, gbogbo àwọn tó ń gbógun tì wá, adúpẹ́ náà lọ́wọ́ yín. Gbogbo ẹ̀ náà tẹ́ ń yọ wá lẹ́nu, àtẹlẹ́ tẹ́ ń gbé tutù, tẹ́ ń gbẹ́bọ lórí wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin blogger, gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ̀yin tẹ́ ń ṣe propaganda, gbogbo nǹkan tẹ́ ń ṣe, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ pé kò ní ṣeé ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ lulẹ̀, tẹ́ dẹ̀ máa continue láti máa lulẹ̀ sí Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣùgbọ́n kíní kan dá mi lójú, kíní kan wà tí mo máa ń sọ, tí mo dẹ̀ sì máa sọ. Ẹ má jẹ́ ká gbàgbé wípé gbogbo ohun tá à ń ṣe lénìí, event ni, ó máa padà wá da ìtàn ní ọjọ́ ọ̀la. Kí ni ohun tó máa sọ nípa yín ní ọ̀la? Kí ni ohun tó máa sọ nípa mi náà ní ọ̀la? Kálukú ń gbìyànjú tiẹ̀ ń sìn o. Ọmọlúkà ń sìn, eléyìí tó lè ṣe ni wọ́n ń ṣe yìí. Èmi náà, eléyìí tèmi náà lè ṣe náà ni mò ń ṣe. Ṣùgbọ́n máa sọ nípa tèmi ní ọjọ́ ọ̀la wípé ẹnìkan wà tó ń pè ní Prophet Ológunlolúwa, nǹkan báyìí lòun náà gbé ṣe nínú Yorùbá Nation. Ẹnìkan wà tó ń pè ní ọmọ Lucas, nǹkan báyìí lòun náà gbé ṣe náà ní Yorùbá Nation. Kí ni wọ́n máa sọ nípa yín lọ́la? Ṣé wọ́n kàn sọ nípa yín lọ́la pé ẹ̀yin lẹ̀ ń da Yorùbá Nation rú, ẹ̀yin lẹ̀ fẹ́ kó bọ́ sí i? Ṣùgbọ́n mo gbàdúrà wípé gbogbo ìbáṣọkùnrin, ìbáṣọbìnrin, ọmọdé tàbí àgbà tó bá ní Yorùbá Nation ní bọ́ sí i, Ọlọ́run á ṣe ìdájọ́ fún rẹ̀ níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Láti ní lọ, mo fi dá ìyẹn ọmọ Yorùbá lójú, bàbá wa nípa ọlá bàbá wa, bàbá Professor Banji Akíntóyè, àti bàbá wa Wálé Adéníran, àti bàbá CSI Adéyẹmọ Ìgbòho, mo tún fi ń dá gbogbo wa lójú lẹ́ẹ̀kan sí wípé Yorùbá Nation is no going back. Yorùbá Nation is no going back. Ẹ fọkàn yín balẹ̀, a máa gbà á. Gbogbo nǹkan tó wà ńlẹ̀, gbogbo àwọn ètò tó wà ńlẹ̀, ètò ti wà ńlẹ̀. Àwọn bàbá ló dẹ̀ ní àṣẹ láti sọ síta. Security wisely and consciously, we don't have right to say anything out unless tí bàbá fẹ́, nǹkan tí bàbá fẹ́ sọ tó bá jáde lẹ́nu bàbá làwọn náà ṣe máa develop, táwọn náà ṣe máa sọ. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ṣe rí pẹ̀lú bí tá a délé ní, níbi tá a délé ní, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. A máa gba Yorùbá Nation, 100% sure ni, it's not going back. Àwọn ìjọba mujẹmujẹ, wọ́n ṣe meeting ní òru Wednesday mọ́jú Thursday ni. Wọn ò lè sùn, ẹ̀rù ń bà wọ́n l'Àbújá ni pé àwọn people yóò, àwọn people ṣé mo drone ta. Mo respect Ìgè, Jídé Ìgè, mo tún respect ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Yá bàbá wa Jídé Ìgè, ó ṣe rí gbogbo àtàwọn abẹ́ lọ́jọ́ yẹn, a risk life wa ni. Gbogbo àlà risk life ara wa lọ́jọ́, because wọ́n lè arrest gbogbo wa. Òun ló fly drone yẹn, and it's a risk of life fún òun àti fún àwọn àgbọn táwa ń bẹ̀. I'm the leader. Tó bá arrest wọn, máa arrest èmi náà. But sí nǹkan tá a ṣe lọ́jọ́ yẹn is a respect to everybody, is a big kudos to everybody. Gbogbo àtàwọn abẹ́ pátá is a big kudos. So ẹ jẹ́ ká ló fọkàn wa balẹ̀. Àwa táwa ní diaspora, à ń ṣiṣẹ́ yìí, a dẹ̀ ń ṣe lójú méjèèjì, kò dẹ̀ sí bójú bó ṣe rí.
Dídùn lọ́sàn wa ti so, ọsàn wa ti so dídùn already.
Ó ti so dídùn already.
So ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé, ẹ lọ fọkàn yín balẹ̀ o.
Ọpẹ́ ní fọ́lọ́run.
A máa gbà á pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Èsì ayọ̀ la máa gbọ́. Ṣé wàá rí, ẹ jẹ́ kí wàá sọ kíní kan fún yín. Àwọn èèyàn wá lè máa send information jáde, wọ́n lè máa send oríṣiríṣi news jáde láti fi cool temper àwọn èèyàn, láti fi dá àwọn propaganda news wà. A lot of news ló ń jáde ńsìn, ẹ understand, táwọn èèyàn fi ń tó jẹ́ propaganda ni tí ò rí, tí ò jẹ́ níyùn, ẹ understand. Wọ́n mọ̀ pé tí kan bá ti jáde bẹ́lẹ̀ yìí, ọkàn àwọn èèyàn tá jẹ́ Yorùbá nation, ọkàn wa relax, a máa relax ni.
A tún balẹ̀.
Gbogbo àwọn bọ́ọ̀sì tó yẹ ká tẹ̀, à ní lè tẹ̀. Gbogbo ohun tó yẹ ká ṣe, à ní lè ṣe. Ṣùgbọ́n wọ́n ṣe gbọ́n nílé ọkọ náà ṣe gbọ́n nílé àlè.
Ní àlè, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwa gan a wà nílẹ̀ gan dè wọ́n. Gbogbo statistics tí wọ́n ń lò, gbogbo náà làwa náà ń gbọ́, tá a náà dẹ̀ mọ̀, tá a dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n to be honest to everybody, to all my people in Yorùbá land today, both my ẹ̀yin bàbá mi àti ìyá mi, mo fi dá yín lójú pé drone tí a fly yẹn àti rally tá a ṣe yẹn lọ́jọ́ 3 tó milẹ̀ tìtì yẹn, ó ti dá wàhálà sílẹ̀ fún wọn ní United Nations, ó tún dá wàhálà sílẹ̀ fún ìjọba Nàìjíríà gan pàápàá fúnra wọn.
Fún ìjọba Nàìjíríà.
Wọ́n ṣe fún ìjọba Nàìjíríà, ó dá wàhálà sílẹ̀ fún wọn.
Bóyá ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá mi pàtẹ́wọ́ yẹn, ẹ máa bá mi like, ẹ máa love.
Kò sí ní no going back. Kò sí ní no going back.
Ẹ máa like, ẹ máa love. Kò sàfẹ́yìn tí ẹ ṣiṣẹ́ yẹn o.
Ẹ ṣé gan ni. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. God bless you, sir.
Kudos. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ àyọ̀ǹda yín o.
Thank you, sir.
God bless you, sir.
Yes, sir. Ẹ ṣeun gan, sir.
Bye.
Yes, sir. Thank you, sir.
Ẹ ṣeun o, ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Àwa ò wá ní jẹ́ kó sún wa, àní jẹ́ kó rẹ̀ wá. Struggle continue. Ìdí ni wípé ọ̀rọ̀ ti ń dé ibi tó ti lápẹẹrẹ. Ọlọ́run fúnra rẹ̀ ti fi àpẹẹrẹ hàn yín pé eléyìí ò mo ti ṣe, ó ti dájú. Ṣé rí ibi tí ẹ gbọ́ ni information tẹ́mi gbọ́ kó tó di pé mo wá decide pé màá pe Prophet Ológunlolúwa? Ó ní tí mo gbọ́. Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ tí wọn ò lè sọ sí gbangba fún yín, ṣùgbọ́n mo ń guarantee pé ìwọ̀nba tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, kò sí gbogbo àwọn orílẹ̀-èdè tó wà lágbàáyé tí wọ́n mọ̀ pé ẹ̀yà kan jẹ́ Yorùbá, wọ́n sọ pé àwọn fẹ́ lọ, tó dẹ̀ jẹ́ pé lílọ náà ní kẹ́yìn bọ̀ yìí, wọ́n á fi wálẹ̀ ká lọ ni. Ẹni tó bá ẹ lọ farabalẹ̀ gbọ́ message tí ẹni tó wá láti South Africa, ẹni tó represent South Africa, tó speech tó give, ẹ lọ gbọ́ lára wọn tó sọ, ẹ rí i pé ọ̀rọ̀ ti ń bọ̀rọ̀ bọ̀, nǹkan bá nǹkan bọ̀. Ẹ rí i pé rẹ́rẹ́ máa rún láìpẹ́. Ẹ má torí pé Prophet Ológunlolúwa ti lọ kẹ́ ẹ má pín program yìí mọ́. Ẹ pín, ọ̀rọ̀ sì wà, ọ̀rọ̀ ń gbé, ọ̀rọ̀ wà tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣé ẹ ráwọn tó gbérú mọ́ UN ti recognize, ẹ má tí ì ṣe yẹn. Ẹ ti gbọ́ lẹ́nu Prophet Ológunlolúwa, wọ́n fẹ́ kí àwọn èèyàn kí inú wọn tún dùn ni. Rárá, Ọlọ́run fúnra rẹ̀ ti grant Yorùbá nation. Àwa ni ká wá ṣiṣẹ́ tọ́. Ẹ gbọ́ gbogbo ìgbésẹ̀ táwọn gbé báyìí tó bí ọ̀rọ̀ yìí jáde. Àwa náà, ẹ jẹ́ káwa náà gbégbèsè. Ẹ̀yin tẹ́ wà lọ́hùn-ún, ẹ gbégbèsè. Òun mo ṣe ń tẹnumọ́, gbogbo àgbáyé pátá ní kẹ́ ẹ ti jáde l'October 1st. Gbogbo Nigeria embassies pátá láwọn orílẹ̀-èdè, ẹ lọ bẹ̀, kẹ́ ẹ jẹ́ kán mọ̀ pé yes, we want to get out of Nigeria. Ẹ jẹ́ kán mọ̀ Nàìjíríà làwa wà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira tiwa tá a máa dá dúró láìpẹ́ láì jìnnà. Àwa tá a wà bí a ní dáwọ́ dúró lórí rally ṣíṣe. A máa ṣe rally, ẹ̀rù máa bá anybody. A máa ṣe rally, kò sí ní anybody fẹ́ ṣe. Rally will continue títí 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 tí bàbá wa Akíntóyè àti CSI àtàwọn tó kù, leaders wa, tó fi máa declare mega rally ńlá yẹn ni. Tó bá declare mega rally yẹn, mo ti sọ fún wa, bàbá gan ti sọ, olóyè ti sọ, kì í ṣe rally tẹ máa wá ṣe tẹ́ ẹ̀ tún lẹ̀ lọlé. A máa jòkó sí rally yẹn tá a fi máa gba Yorùbá nation wa ni. Tó bá ń bọ̀ níbi rally yẹn, gbé pot ẹ dání, gbé gas ẹ dání, gbé oúnjẹ dání, a máa dáná bẹ̀, a máa jẹ, a máa mu ni. Ṣùgbọ́n date yẹn náà ò ní mọ̀, a ní sọ. Olóyè gan fúnra rẹ̀ ti sọ, lòun gan ò mọ̀. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Jésù ni. Wọ́n ní Jésù ń gbà ó lòun bọ̀, ó lòun ò mọ̀. Ó láfi bàbá òun tó wà ní ọ̀run nìkan, àfi bàbá wa tí ń bẹ ní ọ̀run nìkan, Olódùmarè, ló mọ date. Yá sọ fún wa pé ó yá, ẹ dìde. Tó bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀, á tẹ̀síwájú nìyẹn. Ẹ̀yin gan ìgbà ilẹ̀ wa mọ̀ pé àṣẹ òtítọ́ àti òdodo, Ọlọ́run yan Yorùbá, Ọlọ́run yàn wá fẹ́. Àwa gangan náà ń pè ní Olúwa yàn wá fẹ́, Ọlọ́run yàn mí fẹ́. Ìran Yorùbá náà ń pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n òye ni òye wa, iṣẹ́ wa ni ò tí tó, ìgbésẹ̀ wa ni ò tí tó. Ẹ jẹ́ ká túbọ̀ múra síṣẹ́, ká túbọ̀ gbégbèsè. Now, gbogbo ẹ̀yin olólùfẹ́ olóríire tẹ́ ń wò mí, a nílò ìrànlọ́wọ́ yín o. Ọ̀nà tá a fi nílò ìrànlọ́wọ́ yín ni pé there are many messages tó jáde síta, àwọn oríṣiríṣi messages, eléyìí táwọn bàbá wa Ológunlolúwa, èyí tí bàbá wa Chief Imam tó ṣe, Èyí tí bàbá Professor Akintoye, èyí tí bàbá wa Dr. Aliu, message ti Dr. Aliu yẹn, àwọn message tó ní agbára ó wà nínú àwọn messages yẹn. Wọ́n ṣe iṣẹ́ débi pé gbogbo bọ́n ṣe pààyàn, gbogbo àwọn tó ń ṣá lórí, àwọn tó ń gé lórí, tó ń gé lọ́rùn, tó ń kidnap, tó ń sọná sí, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti compile gbogbo ẹ̀ jọ sínú CD. So kí wàá ní a fẹ́ ṣe ni pé a wá rí i pé ó tọ́ kó jẹ́ pé jíjáde wa, torí àwa ti make up mind wa pé a máa máa jáde ni láti ibì kan dé kejì. A ti wá rí i pé n tá a máa ṣe ni pé àwọn CD wọ̀nyí, a gbọ́dọ̀ wọ́nà bá ṣe máa máa play ẹ̀, káwọn èèyàn máa gbọ́, kọ́ máa rí. Kí wá la nídìí gangan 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 fún àwọn nǹkan tá a sọ yìí? A nídìí projector. Ṣé ẹ rí fídíò wọ̀nyẹn? Láìsí tá a bá jáde, a ti pinnu, we are going to churches, mosque, àwọn ibi ilé ọtí, ibi party, ilé fíìmù, oríṣiríṣi ẹ̀ láti pinnu lọ́kàn wa láti ṣe. What we need now is projector. Tá a bá ní ká máa dúró pé àwọn kan máa gbé wá tàbí wọn ò ní gbé wá, ìrìn yìí á máa pẹ́. Ẹ wo àwọn rally tá a ṣe láàárín ọjọ́ bíi mélòó kan, láàárín ọ̀sẹ̀ kan. Saturday tó kọjá níjẹsàn, a wà nílùú Ìkàrẹ́. Wednesday tó tẹ̀lé, a wà lókìtìpupa. Ọjọ́ Saturday àná, láàárín ọjọ́ 8, a ṣe rally nílùú ńláńlá mẹ́ta: Ìkàrẹ́, Òkìtìpupa àti ìlú Àkúrẹ́. Tìlú Àkúrẹ́ yẹn àti ẹ̀ tí ì ṣe ní gbùngbùn Àkúrẹ́ gangan, ìlú Ọ̀dà la ti lọ ṣe. So ẹ wo àwọn ibi tá a ti ṣe wọ̀nyí, ẹ rí i pé àwọn ibi tó ní ìtumọ̀ ni. Ẹ dẹ̀ wo báwọn èèyàn ṣe tú jáde. Àwọn èèyàn tú jáde fún wa rẹpẹtẹ ni. Kí wá ni mo fẹ́ mú jáde ní pé ṣé títú táwọn èèyàn tú jáde yẹn kò pàpà tí messages tó yẹ ká pass kò tí ì tó. Àwọn kankan wà tọmọlúkà ò lè sọ, tó jẹ́ pé ó ti wà nínú message Dr. Aliu, tó wà nínú message Ọláyọmí Kóìkí, tó wà nínú message ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, tá a máa máa play àwọn rate tí àwọn ọ̀bàyéjẹ́ tó fi ń pààyàn. Á bẹ̀rẹ̀ sí ní show ẹ̀ nínú projector yẹn, á gbé screen yẹn síta, ó yá, ẹ máa wò ó. Bọ́n bá ṣe ń wò ó, á dẹ̀ gbé microphone, á máa sọ sí, á máa sọ sí. Ṣé ẹ rí bọ́n ṣe ń pa àwọn èèyàn? Ṣé ẹ rí bọ́n ṣe ń géèyàn lórí? Gbogbo eléyìí máa máa jẹ́ kán understand pé ibi ń bọ̀, evil is here. So àwọn kan tá a nílò rèé o. Now mo ti wá wò ó pé ẹ mọ̀ ọjọ́ tí mo sọ fún wa pé a fẹ́ ra drone, ẹ kúkú rí i pé mo gbé wá, ẹ̀dẹ̀ rí kódà ó wà pẹ̀lú wa àti ìmọ̀ ń fò dáadáa ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ẹ ti máa rí tá ti máa máa lò ó. Now mo ti wá tún lọ ṣe research now. Drone tí mo rí rèé o. Drone tí mo rí òun ni mo place sójú fọ́nrán yìí. Orion, a rí ní ₦250,000, because quality tún ṣe kókó pẹ̀lú nǹkan tá a bá máa rà. Quality is very very important nínú nǹkan tá a bá fẹ́ ṣe. This drone is 250,000 la rí níbí ni o. So tí a bá sọ yìí pé ẹ̀yin èèyàn wa pé ẹ rà ránṣẹ́ sí wa, we need more than one. Kì í ṣe Ondo State nìkan ló wà, a lè rà bẹ́ẹ̀ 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 káàkiri. Everybody tó bá ń jáde, wọ́n á máa show. Báwọn kan bá ṣe ń show àwọn video aspect, àwọn kan á máa play audio aspect of it, táwọn èèyàn á máa gbọ́ àwọn lecture wọ̀nyẹn. Àwọn tó bá ṣe é wò, wọ́n á máa wò ó. So kí la ń try àti mú jáde ni pé this projector, I need ẹ̀ urgently, torí bá ṣe parí rally eléyìí báyìí, a tún ti pick ìlú mẹ́ta tá a tún ti fẹ́ ṣe rally míì báyìí. Gbogbo àwọn ibi tá a dẹ̀ fẹ́ máa lọ wọ̀nyí láti nílò kinní wọ̀nyí. Ìtẹ́ ẹ máa rí ni tá a bá wà ní rally wọ̀nyí fúnra yín, ẹ̀ máa rí. Kì í ṣe pé ìta máa sọ pé a fẹ́ ṣe tí a kàn parọ́ fún yín tá a dẹ̀ ní ṣe, àà kò possible. Ńgbà bá rí wa ń bi rally, ẹ kọ ẹ ṣàbèrè pé ẹ projector tẹ́lẹ̀ fẹ́ rà ńkọ́, ńbo ló wọ̀? So a fẹ́ bẹ̀ yín ni wípé ẹ jẹ́ ká contribute ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ support lórí ẹ̀, kì í ṣe drone nìkan, a ní láti ra laptop kan tì í, because laptop yẹn, everything tá a bá fẹ́ ṣe, ẹ mọ̀ pé a máa connect laptop yẹn pẹ̀lú projector yẹn ni, àti screen yẹn tá a máa máa lò, standing one, because ó máa wà movable, tá a máa máa gbé káàkiri ni. Gbogbo ẹ̀ pápátá, kásá sọ pé a nílò bíi 400,000. A máa ra laptop sí, a máa ra screen ẹ̀ pẹ̀lú projector fúnra ẹ̀ tá a máa máa gbé kiri. So kí n tó decide láti sọ eléyìí, mo ti reason, mo rò ó, ó dẹ́kun kùdùn pé a nílò ẹ̀ lótìtọ́. Kì Kì í dẹ̀ ṣe pé ibi rally nìkan la ti fẹ́ máa lò. A máa máa wọ church. Ìjọ tá a bá wọ̀, tá a bá ṣàlàyé fún wọn ní tá a torí ẹ̀ wá rèé, ẹ fún wa ní 20, 30 minutes ká fi báwọn èèyàn wa sọ̀rọ̀. Tó bá gbà wá láàyè, á play kíní fún wọn nínú church, wọn á wò ó. Nínú èèyàn 50 tó wà nínú church, á rí èèyàn méjì tàbí mẹ́ta tí ọkàn wọn máa change, tá reason sí pé òótọ́ ni ẹ sọ. So nínú àwọn tó bá gbà, á dúpẹ́ lọ́wọ́ wọn àti wí ni wọn sọ́dọ̀. Tá a bá kúrò ńbẹ̀, tó bá dẹ̀ gbà wá láàyè, á tún tẹ̀síwájú lọ bì míì. So àwọn ìgbésẹ̀ tí a ní lọ́kàn láti gbé, a dẹ̀ gbọ́dọ̀ ṣe ní kánmọ́nkébé. Tí Ọlọ́run bá ràn yín lọ́wọ́, tó bó ṣe ń túbọ̀ ràn yín lọ́wọ́, tó dẹ̀ túbọ̀ máa máa ràn yín lọ́wọ́, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ́ ẹ ti ń tì wá lẹ́yìn láti ìgbà yìí wá, tẹ́ ẹ jẹ́ kójú kó tì wá, ẹ o tẹ́ bá contribute, tẹ́ bá ti tá bá ti bá ti land, màá sọ account yẹn fún yín. So ẹ̀yin tí ẹ ní, màá ẹ contact mi, màá send account sí yín. Tó bá ti wọbẹ̀, èmi á rà á, màá àti receipt ẹ̀ àti projector ọ̀hún àti everything, màá tún gbé wá, ẹ̀ rí bí màá fi wọ̀nyí. Tí n tẹ́ contribute tí ò bá tó, màá jẹ́ kẹ́ mọ̀ pé kò tí ì tó. Tó bá dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá rà ju ẹyọ kan, á jẹ́ kẹ́ mọ̀ pé tẹ́ contribute ó rà ju ẹyọ kan. Èkìtì State wà ń bẹ̀, Ọ̀ṣun State wà ń bẹ̀, Ọ̀yọ́ wà ń bẹ̀, á tún lè gbé fún wọn, kò sí tó burú ń bẹ̀. But èmi ò fẹ́ dúró de central account tàbí òmìnira account tàbí ẹgbẹ́ kan pé kan tó ṣe eléyìí, ó máa pẹ́, àwa á dìlé iṣẹ́ tó yẹ ká ṣe. Ìdí tí mo ṣe wá láti sọ eléyìí fún yín lénìí nìyẹn. Ẹ̀yin náà ẹ gbọ́ gbogbo ohun tí bàbá wa Ológunlolúwa tí wọ́n bá wa sọ. Tí ìbá ṣe wípé wọ́n ní àwọn fídíò yẹn dání tán lè fi hàn gbogbo àwọn tá à ń sọ yìí. Ẹ wá wò ó bí fídíò wọ̀nyẹn bó ṣe ran àwọn èèyàn wa lọ́wọ́. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n fi CD yẹn jẹ́ kí n. Wá, ẹ má bínú sí wa.
Kíní kámẹ́rà yẹn ló tún sáré kó gbá wọlé. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí, ẹ má bínú sí wa, ó yẹ kí kíní fídíò yẹn ni mo fẹ́ gbìyànjú láti fi hàn wá, but ẹ jẹ́ n try kí n wò bóyá mo máa reset. Ok, ẹ má bínú pé ó wá bẹ́ẹ̀. Ẹ ò ṣe rí àwọn fídíò tí mò ń sọ, mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ ẹ máa comment pé à ń gbọ́ yín. Ẹ jẹ́ kí n rí nínú comment, because gbogbo bí mo ṣe jáde sí wáyà kan tí ó ti ṣe. So àwọn CD wọ̀nyẹn nìyí tí àwọn messages yẹn wà nú ẹ̀. So bó ṣe wà yìí, kí n tá a máa ṣe kò ju pé ká burn ẹ̀ sínú kọ̀ǹpútà yẹn, sínú system, I mean the laptop. Tá a bá ti burn ẹ̀ sínú laptop yẹn, ó ti parí. À á connect projector yẹn mọ́, á dẹ̀ máa fi ṣiṣẹ́ yẹn lọ. Bó dẹ̀ jẹ́ audio ẹ̀ la fẹ́ lò, á connect ẹ̀ pẹ̀lú sound system tá a bá kó dání, á dẹ̀ máa fi báṣẹ́ lọ. So ẹ̀bẹ̀ táwa ń bẹ̀ ni pé ẹ nọwọ́. Ẹ gbóhùn sókè.
Hello, sir. Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Hello, ẹ kú ètò, sir.
Ẹ mà ṣe o.
Ètò, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan ní, sir. Ẹ nípa mi ò mọ̀ bóyá wo program tí wọ́n gbé bàbá Adéníran wá sórí live lánàá.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀rọ̀ táwọn bàbá yẹn sọ bẹ́ẹ̀ yẹn lánàá, wọ́n bu omi tútù sáwọn èèyàn lọ́kàn o. Because gbogbo nǹkan tí bàbá ń sọ lánàá yẹn, I expect ẹ̀ pé ẹnu wọn ló yẹ ká ti máa gbọ́rọ̀ àwọn statement bàbá yẹn by this time. Tó ṣe ń sọ pé a nídìí senator kan, a nídìí governor kan, tó ṣe máa bá wa dá sí.
Ẹ ní sùúrù. A ní ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ pè mí.
Okay.
Jésù Olúwa wa, àmín. Ẹ wo, ẹ fún ìdí kan tàbí kejì, ẹ má jẹ́ post account mi. Ẹ̀yin tí ẹ bá fẹ́ contribute láti ra láàrin lẹ́nu, today is Sunday, láàrin ọ̀sẹ̀ tí tó bá fi di ọjọ́ Friday, tá a bá ti raise ẹ̀jọ́ ti Friday, màá guarantee yín wípé màá gbé that projector àti screen ẹ̀ àti laptop, màá gbé wá hàn yín. Tó bá ti di ọjọ́ Friday, ẹ rí gábà gédégbé ni ẹ rí bí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti èní lọ. Bó jẹ́ 20,000 lóní, bó jẹ́ 10, bó jẹ́ 50, bó jẹ́ 100, ẹ jẹ́ ká contribute ẹ̀ kó ká tètè rà. Ẹ máa rí i, ó yẹ kẹ́ jẹ́rìí Ọmọlúkà. Èmi lórúkọ mi dẹ̀ fẹ́ kó bàjẹ́. Ẹ jọ̀ọ́, a nílò ẹ̀ gidi ni mo fi wá sọ. Tí ì bá ṣe bẹ́ẹ̀, mi ò kú, I won't bother myself, but we need it. Ó máa ran iṣẹ́ wa lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Please, we are begging on you. So for donation to the projector, a donation for the projector, call 07046092484. Ẹ̀yin tẹ́ bá fẹ́ contribute fún projector yẹn, mọ́ nọ́mbà yìí ní kẹ́ ẹ contact. Màá pin ní ẹ̀bẹ̀ yẹn so that ẹ lè ní privilege àti rí. Tí a bá tiẹ̀ ti parí ètò, ẹ tún rewind, ẹ lè rí. Ẹ bá ti contact nọ́mbà ẹ, ẹ béèrè pé ẹ̀yin tẹ́ ti ní Union Bank account mi dání, òun ni kẹ́ ẹ san owó yẹn sí. Tá a bá ti fẹ́ ra nǹkan bẹ́ẹ̀ yẹn, Union Bank account yẹn la máa ń lò. Bóyá a fẹ́ ṣe rally, a fẹ́ ṣe nǹkan, ibẹ̀ la máa ń ní kẹ́ ẹ fi nǹkan sí. So ẹ̀yin tẹ́ ẹ bá ti ní dání, ibẹ̀ ní kẹ́ ẹ bá wa fi sí. But ẹ jẹ́ kí comment wà ń bẹ̀ yìí pé for projector. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ yẹn fún mi. Mo ní reason mo fi sọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti fi nǹkan kan síbẹ̀, ẹ kọ sínú bẹ́ẹ̀ ṣe send ẹ yẹn pé for projector, ẹ kọ síbẹ̀ so that àmọye tá a rí lápapọ̀ fún projector, a dẹ̀ mọ̀ bóyá tó wàá rà tàbó máa rà ju ẹyọ kan lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yín nìyẹn.
So ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti èní lọ. Ẹ mi fi sọ̀rọ̀ ìgbéraga, so that by Thursday, Friday, máa gbé wá, ẹ lè rí. Tẹ bá dẹ̀ ti rí, tẹ́ ti sọ pé ká go on sọ, ká máa báṣẹ́ wa lọ, ó parí. Ẹnu káwa dẹ̀ múra. Ẹ jẹ́rìí mi náà. Mo ti dedicate ara mi fún iṣẹ́ yìí náà. Kọ́lọ́n kó túbọ̀ máa kún wa lókun àti agbára, kó máa fún wa ní agbára. Ẹ̀yin abiyamọ, ẹ má dáwọ́ dúró àdúrà. Àwọn ọ̀tá ń dìde sí mi o. Spiritually, wọ́n ń gbógun o. Ẹ má sinmi àdúrà fún mi, ẹ má gbà, ẹ má gbà. Wọ́n ṣe gbógun lójúkojú náà, tún gbógun spirit. Kí la tún ṣe? Kí la bá wọn ń dùn? Kí la ń kónú gbà wọn? Ẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run la dẹ̀ ń jẹ. Ẹ má dáwọ́ àdúrà dúró. Kò ní ju báyìí lọ. Ẹ kú Sunday o. Ẹ jẹ sú, ẹ jẹ, ẹ má jẹ súyà o. Èmi ẹ jẹran o, yìí jẹ ẹ màlúù o. Ẹ yé jẹ màlúù, ẹ má jẹ súyà. Ẹ jẹ ẹja barbecue, ẹ jẹja, ẹ mu nǹkan tó fresh, tó tutù, ẹ mú sí fruit lèmi mú jẹ, mo mú tèmi, mo ti blend yẹ, màá mú. Ẹ jẹ́ kára ẹ sinmi lénìí, rest, ẹ refresh ara yín, ẹ̀yin àti mummy àtàwọn baby, ẹ jọ enjoy ara yín. Today is Sunday. Tó bá tún dọ̀la Monday, ó tún ti bọ́ sọ́nà, ó tún ti ṣe wàhálà. Kí ló dé tó lè rest lénìí? Ẹ sinmi, kẹ fi ní kẹ fi sinmi ara yín. Ẹ̀yin tẹ́ ní Union Bank mi dání, ibẹ̀ ni a máa fowó projector yìí sí. Ẹ̀yin tí ẹ dẹ̀ ní, ẹ̀yin tẹ́ ẹ ní, ẹ contact mi, máa fún yín. Ẹ gbóhùn sókè.
Hello.
Yes, sir.
Ẹ ṣé gan-an, bàbá Ọmọlúkà, àdúgbò lọ́wọ́ yín gan fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣé gan.
Yeah, mo rí pé nìkan pè yín pa, ó pè yín right now, ó ń try láti address one or two things pẹ̀lú yín because inú àwọn ọmọ Yorùbá ò dùn. Wọ́n ní inú dídùn òun ló mórí yá. Inú dídùn òun ló mú orí yá. Tá a bá ti ń lọ bìkan, kọ́ mọ̀ máa fà wá sẹ́yìn mọ́. Kọ́ máa fà wá sẹ́yìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó make sense mọ́. Because ní nǹkan tẹ́ gbé jáde yìí láì ó jẹ́ kí inú wá dùn wá tó àìsàn kan tẹ́ ká ṣe yìí. Kọ́ máa fà wá sẹ́yìn mọ́, kọ́ fi wá lọ́rùn sílẹ̀ náà. Ẹ jẹ́ ká call a spade a spade now. Ah, èèyàn kan ní ká máa ka ọjọ́, èèyàn kan ní ká máa bẹ̀rẹ̀ December, èèyàn kan ní ká máa bẹ̀rẹ̀ 2023. Kí ló ń ṣẹlẹ̀ gbọ́ngàn náà? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ jọ, ẹ dín sùúrù. Ṣé bàbá Adéníran lẹ ló sọ̀rọ̀ yẹn?
Wọ́n sọ ní ọkẹ́ náà kọ́ ló máa bá Ọ̀rọ̀ rédíò àwọn máa gbé wá sí pé àwọn ọmọ Yorùbá àti ṣetán.
Torí èmi ò gbọ́ o.
Ọ̀rọ̀ rédíò tó máa gbé jáde sí.
Ta ló sọ? Ẹ ní sùúrù sà. Ta ló sọ pé ọmọ Yorùbá ò tí ì ṣetán? Ta ló sọ?
Bàbá Adéníran sọ lánàá lórí Zoom meeting tó ṣe lánàá.
Bàbá Adédìran ò lè sọ bẹ́ẹ̀. Èmi sọ pé bàbá Adédìran.
Kí lẹ̀ sọ yìí? Ó yá, ó yá, ó yá ní káwọn yẹn kó wọlé, àwọn tó gbọ́dọ̀ ó yẹ ní káwọn kó wọlé tó wà kọ́fà rẹ̀ fún yín sí láìpẹ́.
Mo ní bàbá yẹn ò lè sọ ọ́.
Ó yẹ ní káwọn yẹn kó wọlé tó wà kọ́fà rẹ̀ fún yín.
Ọ̀dà àti gbọ́, bàbá ò lè sọ ọ́. Tí bàbá bó bá ṣe é ṣe pé bàbá yẹn sọ bẹ́ẹ̀, àpò ara tí wọn náà sọ sí. Ta ló sọ fún ọ pé Yorùbá?
Ẹ jọjọ Ọlọ́run o, agbọ́dọ̀ ti kílẹ̀ lọ́dún yìí o, agbọ́dọ̀ ti kílẹ̀ lọ́dún tàwa yìí o, ẹ jọjọ Ọlọ́run o.
A máa declare.
Ẹ jọ ẹ̀bẹ̀ là ń bẹ̀ o.
Ó ṣùọ̀, ó ṣùọ̀. Àpò tí bàbá yẹn náà sọ yẹn sí.
Àtọ́lẹ̀ December o, ẹ ṣe gan.
Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ má worry, ẹ fara yín balẹ̀, ẹ ṣe sùúrù. Kí ni ti bàbá? Àgbà tí ń dé, bàbá wọn understand bó ṣe ń lọ mọ́. Ẹ fi bàbá lẹ̀. Ẹ̀yin ẹ fi gbogbo ilé tá a sọ yìí sílẹ̀. Ṣé tọ́lọ́run ti parí iṣẹ́? Tọ́lọ́run ti parí ẹ̀. Ẹ máa ṣe nìyí. Ẹ wo, kò ní ju bẹ́ẹ̀ lọ jàre. Ẹ̀yin olóríire gbogbo tí ẹ wà pẹ̀lú wa, èmi ò tí ì rí fídíò tán sọ, èmi ò tí ì rí wò. Màá lọ wò ó, ẹ jẹ́rìí mi. Tí bá ti wò ó, tó bá jẹ́ ní tí màá wá sọ̀rọ̀ lé lórí, màá kúkú wá sọ. So màá wá sọ̀rọ̀ lé lórí tó bá jẹ́ kí n sọ. But ẹ lọ fọkàn yín bá, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ discourage yín. Ṣé ibi tí mo dé yín sí lẹ́nu kàṣẹ́ lóun fẹ́ discourage mind tèmi? Kò possible. Ẹ̀yin ní ká ẹ dúró, ẹ̀yin ní ká ẹ dúró, ẹ dúró gbọ̀ngbọ̀n lórí ẹsẹ̀ yín. Ẹ rí glass. Kò sí nǹkan tí anybody fẹ́ sọ pé kí ni nítorí kí ni gbogbo ń tá ẹ ṣe jàre. Oòduà ti dé, wàá gba ìjọ. Gbogbo ń tá calculate kò ju tẹ́nìkan jù lẹ̀ fún wa. Kò gbogbo calculation tẹ́ ẹ rí yẹn kò tí ì pé 1,000, kò ì pé $1,000, kò pé $1,000 now. How much is $1,000? About 700,000 ní $1,000. So n ta dẹ̀ request fún sí ₦400,000. A ra laptop ńbẹ̀, a ra screen ẹ̀, a dẹ̀ ra projector fúnra rẹ̀. So kò tí ì pé ntẹ́nìkan gan lè sọ pé ẹgbàá nìyẹn, má yọra ẹ lẹ́nu, màá fún yín. Ló bá tán, kí la tún wá kiri? Ẹ wo, a padà pè yín lẹ́yìn ètò, ṣẹ gbọ́? A ti parí ètò. Ẹ a ti ṣetán bẹ́ẹ̀ yẹn, má bínú. Now, a ní rí ju báyìí lọ o. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ojú òní tì wá.
Àánú Ọlọ́run, ìkẹ́ àwọn èèyàn ṣáà ń pè, wọ́n ṣáà fẹ́ dá sétò dandandandandan. Hello, a ti parí ètò báyìí, a ti parí ètò. Ṣé ká sọ̀rọ̀ lẹ́yìn ètò? Ṣẹ gbọ́? Ẹ pè mí lẹ́yìn ètò, ẹ jọ̀ọ́. A yìí ṣe ṣó lọ́wọ́, but ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò, a ti parí. Àwọn èèyàn ń pè. Ah, Jésù gbà mí. Irú eléyìí tá a fẹ́ rà rèé o. Mo kàn ní kí n sọ fún yín ni o, kò ní ju bẹ́ẹ̀ lọ o. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú ò ní tì wá.